Àwọn sọ́jà tó dìtẹ̀ gbàjọba ilẹ̀ Gabon fi ààrẹ orílẹ̀-èdè náà ṣaháàmọ́. Ní báyìí, àwọn sọ́jà tó dìtẹ̀ gbàjọba orílẹ̀-èdè Gabon ti sọ pé àwọn ti fi olórí orílẹ̀-èdè ọ̀hún tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Ali Bongo Ondimba, ṣaháàmọ́ àwọn títí dìgbà táwọn máa fi sọ ìgbésẹ̀ tó kù lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Àwọn sọ́jà ọ̀hún sọ̀rọ̀ yìí di mímọ̀ láàárọ̀ kùtùkùtù Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ 30 oṣù kẹjọ ọdún yìí, lákòókò tí wọ́n ń ṣèkéde pàtàkì kan lórí tẹlifíṣàn nípa ohun tó mú kí wọ́n gbàjọba lọ́wọ́ ààrẹ alágbádá orílẹ̀-èdè ọ̀hún. Yàtọ̀ sí ààrẹ Bongo tí wọ́n ló wà láhàámọ́ àwọn, ọ̀kan lára àwọn ọmọ rẹ̀ ọkùnrin náà wà nínú àhámọ́ àwọn sọ́jà ọ̀hún báyìí, tí wọ́n sì ń ṣèwádìí nípa ẹ̀sùn pé ó fẹ́ẹ́ fìbọn gbàjọba tí wọ́n fi kàn án. Ṣá o, àwọn sọ́jà ọ̀hún fààyè gba kí àwọn mọ̀lẹ́bí ààrẹ ọ̀hún àtàwọn dókítà rẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ fóhunkóhun tó bá nílò kí wọ́n lè pèsè rẹ̀ fún un lásìkò. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ni àwọn sọ́jà dìtẹ̀ gbàjọba orílẹ̀-èdè náà lẹ́yìn táwọn alákòóso àjọ elétò ìdìbò orílẹ̀-èdè wọn kéde pé ààrẹ Bongo ló tún wọlé fún sáà kẹta. Ojú ẹsẹ̀ tí àwọn sọ́jà ọ̀hún ti gbàjọba orílẹ̀-èdè náà ni wọ́n ti kéde pé kí gbogbo bọ́dà tó wọ orílẹ̀-èdè wọn wà ní títìpa pátápátá. Bákan náà ni wọ́n wọ́gi lé èsì ìbò táwọn àjọ elétò ìdìbò orílẹ̀-èdè náà kéde rẹ̀ láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.